Wọ́n ní tí a bá bira wa léèrè, DJ Babjé, nígbà tí a pàdé orí ètò lẹ́ẹ̀kan tá à ń kú lórí ètò lẹ́ẹ̀kan, a kí gbogbo àwọn tó jẹ́ àwọn ìyá wa, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé wọ́n lè ṣe kí wọ́n má darapọ̀ mọ́ wa tá a bá ti dé sórí ètò. A kí wọn lẹ́ẹ̀kan sí i wípé wọ́n káàbọ̀. Wọ́n ní bí náà ò bá ti tán láṣọ, ẹ̀jẹ̀ òkè ń tán lẹ́ẹ̀kan náà. Àwọn àgbààgbà òun ni wọ́n máa sọ bẹ́ẹ̀. Kí ló fà á tí ó fi rí bẹ́ẹ̀ ni pé ibi tí gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n ń pa ohun wọn pọ̀ sí jù sìn lásìkò yìí kò kọjá orí ọ̀rọ̀ ìjínigbé, kò kọjá pé báwo làwọn ajínigbé òfin ní jí wa gbé mọ́, kò kọjá pé báwo la ṣe máa rìn tá a fi máa bọ́ lọ́wọ́ àwọn karambani èèyàn ajínigbé tí wọ́n fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò. DJ Babji, Eléyìí tí a tún wá rí gbámú yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó shock mi.
Bàbá.
Kí ni nǹkan tí ó lé ń bẹ̀ tàbí kó jẹ́ nǹkan tó yanilẹ́nu ń bẹ̀? Òun ni pé wọ́n ní àṣírí pásítọ̀ kan kú, àṣírí pásítọ̀ kan ó tú, àṣírí pásítọ̀ kan wọ́n ló tú. Wọ́n ní pásítọ̀ tí wọ́n dẹ̀ ń sọ yìí, wọ́n ní ó ń supply àwọn nǹkan ìjà olóró bíi ìbọn, nǹkan kan fún àwọn ajínigbé. Tó bá jẹ́ pé akàngbọ́ kínní ẹlẹ́gbẹ̀ẹ́ títì ni, ó ṣeé ṣe ká má sọ̀rọ̀ pa ẹ̀, ṣùgbọ́n nítorí pé ibi tá a ti rí i, ó jẹ́ kan lára àwọn iléeṣẹ́ tẹlifíṣàn tí ó gbòòrò gidi gan. Wọ́n sọ̀rọ̀ yẹn, wọ́n kàròyìn yẹn, wọ́n dẹ̀ show fídíò onítọ̀hún, àmọ́ nítorí copyright òun la fi lè má sọ̀rọ̀ débẹ̀. DJ Babjé, Wọ́n sọ pásítọ̀ yẹn, wọ́n ló jẹ́ kan lára àwọn tó jẹ́ pé wọ́n máa ń fi nǹkan ìjà olóró ránṣẹ́ sí àwọn ajínigbé.
Bàbá.
Ẹ jẹ́ kí a gbọ́ kínní yẹn náà, kákàtí gbọ́ lọ́wọ́ bẹ̀rẹ̀. Tá a bá ti gbọ́ tán, tá a gbọ́ bí wọ́n ṣe report ẹ̀, á wà padà sí orí ètò.
Ọ̀dà.
With the Oyo State kidnapping investigation. The Oyo State Security Forces say that they have arrested a local pastor suspected of serving as a key logistics supplier to the armed groups responsible for the mass abduction of school children and teachers in Orire Local Government Area. The pastor is alleged to have provided weapons, ammunition, drugs, vehicles, and operation gear to the bandits, with his clerical status reportedly helping him pass through checkpoints undetected. Security agencies are withholding the pastor's full name and church pending further operations to avoid compromising ongoing rescue efforts. I mean, this arrest, Rufai, if confirmed, goes to the heart of a question Nigerians have been asking since the abduction began. How are these bandits, terrorists being supplied and supported? Now, a local pastor may be part of the answer, but we must be clear. This alleged criminality is not representative of any religion, but is a sobering reminder that the network enabling Nigeria's insecurity has many faces, and some of them may be hiding in plain sight. I want to tie in the story before I come to you.
Tó bí wọ́n ṣe gbé ìròyìn yẹn, bó ṣe jáde, òun náà la ṣe ní kí a fi tó yín létí. Ìgbà tí wọ́n ṣàlàyé pé ní àtàrí insecurity eléyìí tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní ọwọ́ tẹ pásítọ̀ kan. Ìpè pásítọ̀ tá a dé ń sọ yìí, ó jẹ́ bíi kókó nínú àwọn tó jẹ́ pé ó ń supply àwọn weapon àtàwọn nǹkan ìjà olóró tí wọ́n fi ń ṣiṣẹ́ burúkú. Wọ́n lọ́wọ́ tẹ pásítọ̀ yẹn, ìpè ó sì jẹ́ kókó ìkan lára àwọn tó ń supply àwọn ajínigbé yẹn ní nǹkan ní apá Ògbómọ̀ṣọ́ yẹn. But ìyàlẹ́nu tó wà ń bẹ̀, wọ́n ní àwọn ò fẹ́ kí àṣírí ọ̀rọ̀ tí ìlú síta ju bó ti yẹ lọ. Wọ́n nídìí nìyẹn tó fi jẹ́ pé orúkọ pásítọ̀ yẹn wọ́n fi pamọ́ for now, pé wọ́n ti fẹ́ sọ, pé wọ́n dẹ̀ ti fẹ́ dárúkọ church yẹn. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ti ẹ̀ fọ́n mú tí wọ́n dẹ̀ gbọ́n rí pé, ah, wáyé tẹ́ máa sọ pé ẹni dákọ̀ pásítọ̀, báwo la ṣe máa wá mọ̀ pé pásítọ̀ yẹn ní nǹkan kan? Wọ́n ti ṣó ojú ẹ̀. Wọ́n ní but àwọn ò ti fẹ́ dárúkọ bọ̀, wọ́n ti ṣó ojú onítàn, àwọn ò dẹ̀ fẹ́ dárúkọ church yẹn. Wọ́n ní òun ló fẹ́ jẹ́ kókó nínú ẹni tó máa ń supply. In fact, tí wọ́n bá ṣe press further, wọ́n jẹ́ ká mọ̀ pé ọwọ́ ó ṣeé ṣe kọ́wọ́ tẹ àwọn ọlọ́pàá míì gan tó jẹ́ pé ó máa ń bá lójú ọ̀nà, tó jẹ́ pé àwọn náà máa ń clear ẹ̀ tó bá fẹ́ kó nǹkan lọ fún àwọn ajínigbé. Torí gbà míì tí wọ́n bá ń jáde, wọ́n máa ń pàdé ọlọ́pàá lójú ọ̀nà, tó jẹ́ pé ó ti ní tán máa fọ́ ọlọ́pàá náà, tọ́lọ́pàá fi máa kọjá lọ.
Ibi tá à ń lọ ń bẹ̀ yẹn ni pé ẹ̀yin tẹ́ bá jẹ́ Muslim alákatakítí ẹ̀sìn, mi ìfẹ́ kẹ́ ẹ lọ fojú wò pé ẹ ṣe pastor tó ṣe pastor supply ammunition fún àwọn ajínigbé. Àti Muslim àti Christian, gbogbo wọn ni wọ́n mú. In fact, bó lè sọ pé Muslim ganan tiẹ̀ mú jù nínú àwọn tó jẹ́ àwọn ọ̀daràn ajínigbé kankan yẹn. So ẹ má lọ mọ tag àwọn Christian pé ah, wọ́n mú pastor kan, tó bá náà mú pastor kan, ẹ̀ má dúró Muslim tó ti mú ni. So ọ̀rọ̀ ìjínigbé yẹn kò ní nǹkan kan ṣe pẹ̀lú ṣé Muslim ló ní tó àbí Christian. Èèyàn burúkú òun lèèyàn burúkú á máa jẹ́. Oníkẹ́ anybody lè jẹ́, ó lè ṣẹ̀sìn tó bá wù, but ìyẹn ò mí pé ẹ̀sìn tó ń ṣe yẹn ló máa wá jẹ́ ká tag ẹ̀, tá a fi wá máa sọ pé ẹ̀ torí pé ó jẹ́ irú ẹ̀sìn báyìí, á jẹ́ pé irú èèyàn báyìí ni. So pastor nílé ni, àìmọye àwọn tó jẹ́ Muslim náà ni wọ́n ti mú. So ẹ má jẹ́ ká tag àbí ká gbé ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ má jẹ́ ká gbé wọ inú kinní yẹn. Á kí gbogbo ẹ̀yin ìyá wa pẹ̀ káàbọ̀ sórí ètò. Ibi tá à ń lọ lórí ètò òun láti yànnàná sí ọwọ́ ìbẹ̀rẹ̀ yẹn. Àwa kí gbogbo ẹ̀yin ìyá wa ní gbogbo ibikíbi tí ẹ wà, ní gbogbo apá ibi tí ẹ ti ń gbọ́ wa. A kí ẹ mọ́mì wa, Senior Prophetess Mama J. A kí Senior Prophetess Mama J ìpè wọn káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ bàbá, ẹ káàbọ̀ mà.
A kí Senior Prophetess Mama J ìpè wọ́n káàbọ̀ sí orí ètò. Bákan náà la kí ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé Àtàyèṣe, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bákan náà, bí a bá ṣe ń tẹ̀síwájú, bákan náà bá tún ṣe ń wọlé sí abala ẹlẹ́ẹ̀kejì, àníṣaláì fi ẹsẹ̀ kan tàbí apá kan, a tún máa fi àsí ọ̀dọ̀ ìyálájé gbogbo California.
Gbogbo California.
A kí ìyálájé California pé wọ́n tún káàbọ̀ sí orí ètò ní abala ẹlẹ́ẹ̀kejì lórí ètò Current Affairs QH Radio. A kí wọn. Tó gbogbo ẹ̀yin aráalé, gbogbo ibikíbi tẹ́ bá wà, ní gbogbo àyè tẹ́ bá ti ń gbọ́ wa, a kí yín pé bí àwọn ìbá tún ṣe ń wọlé sórí ìlà, a máa jẹ́ kí ẹ láǹfààní láti gbọ́, a máa jẹ́ kí ẹ láǹfààní láti gbọ́.
Bẹ́ẹ̀ni.
Tó DJ Babjé.
Bàbá.
Ibi tí ọ̀rọ̀ dé dúró, ẹ̀yin náà ẹ kúkú fi orí ọ̀fẹ́ yẹn ẹ kí àwọn aráalé kan lè mọ̀ bá ti ẹ ń pariwo ju ẹ fẹ́ lé wa kúrò studio ní.
Mo kí gbogbo ẹ̀yin. Mi lẹ́yìn studio, ẹ̀yin náà lẹ́ni kí àwọn èèyàn.
Mọ̀ ń gbádùn ẹ, wàá sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Mo kí gbogbo àwọn
Ó ti slow jù, ẹ mú ẹ jẹ́ kó normal.
Mo kí gbogbo àwọn.
Tàbùsí nìyẹn. Ọ̀rẹ́ ẹ dúró, ẹ má kí yẹn, ẹ jẹ́ mi gba ọ̀dọ̀ ìyá ẹgbẹ́ wa lọ straight away.
Ibẹ̀ lèmi gan fẹ́ gbà wọlé.
Ẹ yá dúró.
Ó ṣe jẹ́ inú ọ̀nà tèmi náà fẹ́ gbà lẹ fẹ́ gbà.
Ẹ mọ̀ pé èní mo sọ fún yín pé tí ò bá jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀, irú èní.
Irú èyí màá ti mú wẹ́tẹ̀.
Èyí tó ti ẹ̀fọ́ nìyí pé irú èní Bóyá gan ni ètò máa wáyé, ṣe é pé ibi fàájì làbá wà níta, gbogbo fídíò tá a bá upload, o fídíò ta ni kò ní jẹ́ ti studio But Bíbélì tèmi tí mo kà, ó ní nínú gbogbo.
Máa mú wẹ́tẹ̀. Gbogbo ta láyé. Tẹ yá lọ́dọ̀ Yadéọlá. Tẹ yá Bíbélì tẹ yá, ẹ fowó yín ra Báíbù, Bíbélì tẹ yá lọ́wọ́ Yadéọlá.
Ètò dẹ̀ sọ ni pé nínú gbogbo ká máa dúpẹ́.
King James Version lẹ́ka.
Ó possible. So ìdí nìyẹn tó fi jẹ́ pé mo bá ìyá ẹgbẹ́ wa, àtúbà wọn dúpẹ́ torí pé wọ́n gbẹ̀yìn ìyá wọn ni. So nǹkan dáadáa ni, but bí grandma bá pé 200, ṣe mọ̀ ó máa padà dùn wá náà bí kan máa lọ náà ló máa ṣe rí. Bẹ́ẹ̀ tá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé iwájú tán dojúkọ dáadáa ni.
Dáadáa ni.
Ẹ̀yìn tí wọ́n dẹ̀ fi ilẹ̀ náà, Ọlọ́run ò jẹ́ kí ó bàjẹ́.
Ó bàjẹ́.
Lọ́lí màmá, bá a ṣe kí pẹ́ kú lédè ti mọ̀mọ́, ipẹ́ kú àmúmọ́ra ti màmá, ipẹ́ kú àtẹ̀mọ́ra ti girama tí wọ́n dolóògbé.
Ẹ kú àtẹ̀mọ́ra.
Ẹ̀ mọ̀ pápá ọ̀tún olùgbàlà ni wọ́n jókòó sí. Bẹ́ẹ̀ náà là ń kí pé ẹ kú ayẹyẹ tọjọ́ bí yóò ní.
Tọjọ́ bí òní.
Bàbá ṣe ń kí yín fún ti màmá, láti máa kí yín pé happy birthday to you, Lọ́lí màmá.
Màmá.
Happy birthday to you. Ìgbà ọdún kò lè jọdún kan, but ẹ̀mí yín á gùn.
Alájì, kí ló dé tẹ̀yìn Yorùbá fún mi?
Ẹ̀ẹ́dẹ̀pẹ̀ láyé. Ṣé yà àpọ̀dún kan ẹ bẹ́ẹ̀ pẹ́?
Igba ọdún ọdún kan kó igba ọdún ọdún kan ni. Ah, ẹja sọ bẹ́ẹ̀, kí ló dé tẹ̀yìn yí Yorùbá lọ?
Ọdún kan, ó mì pé wọn àti lo 200 tán. Ó mì pé wọn àti lọ́dún kan tán báyìí.
Wọn àti lò tán báyìí. Wọn ò tí lọ ọdún kan tán.
Ẹnjọ ní àtó pé
Ọjọ́ tó bá tó pé 200.
Ni wọ́n ṣe lọ́dún kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹnu ọdún mélòó tó fẹ́ lò?
Wọ́n dẹ̀ lè transfer, wọ́n lè transfer fáwọn ọmọ ọmọ ibi táwọn bá lò dé, wọ́n á transfer because ó sì pọ̀, ó sì pọ̀.
Tó ẹ̀yin ará lé, ìdí nìyẹn tá a fi jẹ́ pé a ti dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ bá ti ẹ ti bá wa kí mọ́mì wa Mrs Fatima láti United Kingdom. Àwọn náà ti bá wa kí Lọ́lí Màmá, wọ́n ní ká bá wọn kí wọn pé ìgbà ọdún kó máa jọ́dún kan. Lọ́lí Màmá, lẹ́ẹ̀kan sí, lágbára Ọlọ́run, Ẹ máa pẹ́ pẹ́pẹ́.
Àmín o.
Ẹ̀mí yín máa gùn nínú àlàáfíà àti nínú ọlá, ojú òde ní tì yín.
Àmín.
Bó ṣe jẹ́ nìyẹn. DJ Babjé.
Bàbá.
Ẹ kí àwọn ará lé.
Mo kí gbogbo ẹ̀yin ènìyàn.
Ká bọ́ sínú agbami ètò.
Mo rò bẹ́ẹ̀ yí lọlẹ̀ ni.
Ah, èyí lọlẹ̀, ah, yí kéde lọlẹ̀.
Ní òjò mọ̀ mímí kọ́kọ́ pariwo mi sáré rọwọ́ yín tó lọ báyìí.
Ó ti mọ̀ mi, ó ti mọ̀ mi la, ó ti mọ̀ la díẹ̀ díẹ̀.
A kí gbogbo ẹ̀yin ènìyàn, a kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sàn, a kí gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà ti QH Radio family, a kí gbogbo yín wípé ẹ kú dédé àsìkò yìí. Àwa fi gbóta mímí, mo kí màmá tẹ̀sọ́ tẹ̀sọ́, mo kí wọn tológun tológun, mo kí wọn ti Àkúrẹ́ tàkúrẹ́, tòǹdó tòǹdó, tibikíbi tó bá jẹ́, mo kí wọn wípé wọ́n kú ọjọ́ ìbí òní o. Lágbára Elédùmarè, ọdún eléyìí ó ti rí bó ṣe máa rí. Ẹ má wọrí, ọkàn mi balẹ̀, a sì máa mark birthday yẹn, màmá. Ọkàn mo ṣúọ̀, a sì máa mark birthday yẹn. A kò fẹ́ kí atẹ́gùn kò fẹ́ sí gbogbo ohun tó wà nílẹ̀ yìí, ká wá farabalẹ̀ ṣe, torí Yorùbá náà ló sọ ọ̀rọ̀ Yorùbá lèmi máa ń tẹ̀lé, torí Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n yẹn rìn kiri. Wọ́n ní kò sígbà tá a dáṣọ tá a nílẹ̀ fi wọ́. Màmá, lágbára Ọlọ́run làmá, a sì máa celebrate birthday yín, a dẹ̀ sì tún máa celebrate yín mọ́ àmọ́ jù báyìí lọ lágbára Elédùmarè. Igba ọdún.
Ẹ dá yẹn padà.
Igba ọdún.
Ẹ dá padà, ẹ dá padà.
Ó dà, ẹ ju Mẹ̀túsẹ́là lọ.
Àwọn àlè tó Mẹ̀túsẹ́là.
Wọn ò tún lè tó Mẹ̀túsẹ́là. Ó dà, èmi fún wọn, wọn á lo 199. Tó bá fẹ́ lo one orí ẹ̀, àwọn àtọ́lọ́hún, àwọn àtọ́lọ́hún face to face.
Ìrọ̀ 120 wà òkè. Ìwà ni ìwà.
199 dà.
Ẹ jẹ́ ká lo 120.
Ó dẹ̀ já pàdé láàrin kọ́ ló 150.
Ìrọ̀ 125, 125 and a half.
Àbí lóde.
125 years màá gbàjà lẹ̀ lọ́wọ́ yín.
Lẹ́wọ̀n kan tí.
Ẹ lè ta ní 150 years.
Kí ló dé? Ẹni wọ́n dúnàdúrà.
152, 125 years ni màá fún lọ́lí màá bọ̀. Ẹ bẹ́ẹ̀ yìí lè gba 150 lọ́wọ́ yín.
Ẹ mi ó dà.
Jálẹ̀ tí mo fẹ́ gbà.
Wọ́n á kílẹ̀ ń fẹ́ fún wọn.
125 years. Jálẹ̀ tí mo fẹ́ gbà
nìyẹn. Ìjálẹ̀ tẹ́yìn fẹ́ gbà nìyẹn. Èmi wá fẹ́ rí wọn after 3 years again. 128 ti dà. Ẹja 128.
28. Èló lẹ́wà fi kún owó yín?
Ẹ̀yẹ́ sá máa
Iye tẹ́ fẹ́ san yẹn kéré o.
Adúgbò lọ́wọ́ Elédùmarè, màmá ẹ lókè lókè lẹ màmá lọ, inú yín ò ní bàjẹ́, inú yín á máa dùn gbogbo ìgbà ni.
Àmín.
Ẹ ṣe rí ẹ, kò sí bẹ́ẹ̀ Aláàjì ṣe sọ, kò sí kó má ṣẹlẹ̀ kó má dùn ni. Ṣe rí kí màmá lo 500 years.
Bẹ́ẹ̀ni.
Bọ́lọ́jọ́ bá dé, ó máa padà dùn
Ìyá padà dùn yẹn. Ẹkún tó lù ẹ́ fi pamọ́, ìyá padà sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ lágbára Elédùmarè, ẹ àwa náà gbogbo wa pátápátá la máa gbẹ̀yìn arúgbó wa.
Àmín.
Ẹ ìbànújẹ́ ò ní kún, kò ní kọ́ ògùn sọ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí DJ Babjé. Abala kejì rèé fún
Alájà Animashaun, ẹ káàbọ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sórí ètò. Tó ẹja sáré gbọ́ polówó kan sí méjì, lẹ́yìn ìgbà yẹn ká tẹ̀wájú lórí ètò yẹn. Kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọn máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Iléeṣẹ́ OEA Tún dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó DJ Babjé.
Bàbá.
Àwọn lọ̀gá o. Gbogbo àwọn nǹkan tí à ń sọ bí ó ṣe jẹ́ nìyẹn.
Àwọn ni. Bẹ́ẹ̀ni.
Ibi tá à ń lọ lórí ètò ni mo ti yànnàná lẹ́ẹ̀kan yẹn tí mo dẹ̀ lérò pé ẹ̀yin náà ti hàn díẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, bàbá. Mo hàn o, mo hàn kéwú o.
So kí Kí a fi ká fojú nú ká fi wo ọ̀rọ̀ náà.
Bàbá, mo hàn kéwú o. Irọ́. Irọ́, ẹ sọ bó ṣe yẹ kẹ́ sọ, bàbá.
Ká fi òkèlè, kájọ fi òkèlè rún bẹ̀.
Ẹ kájọ fọlẹ̀ mú túkọ̀ wò. Ṣé Yorùbá kọ́ ló sọ? Yorùbá kọ́ mo sọ yìí ni, bàbá. Kájọ fọlẹ̀ túkọ̀ wò, kájọ fi ọ̀lẹ ọ̀rọ̀ yìí, kájọ fi túkọ̀ wò. Ó dà. Tí ẹ bá lẹ́ gbà èmi ẹ kájọ fòkèlè irun bẹ̀ ńgbà yẹn, tó bá ti jẹ́ nǹkan tẹ́ fẹ́ kí n sọ náà nìyẹn. Ẹ ṣe rí Aláàjì, ẹ ṣe rí, àwa gangan nìṣòro ara wa ní Nàìjíríà. Mo ti máa ń sọ òwe Yorùbá kan náà dẹ̀ tún ni màá tún tẹ̀lé, tó sọ wípé ó lọ́wọ́ aláàlé nínú kí àlejò kó tó lè dá sáré Àbáfọ́jú.
Abuké mọ̀. Pé à sáré yìí o, afọ́jú ni.
Lọ sí síbẹ̀.
Tàbí bí wọ́n ní tí ọba sí pé ọwọ́ ara lé ó ń bẹ́ẹ̀ àlejò ò lè mọ ibi tí wọ́n sin òkú abuké sí.
Àbùkà, Ó bẹ́ẹ̀ Wọn ò lè mọ̀.
Ṣùgbọ́n ara lé ní ó sọ pé ẹ̀gbọ́n, abuké náà ṣe síbẹ̀.
Lọ síbẹ̀ yẹn. Kí Ọlọ́run ọba kó ṣàánú wa, bàbá, torí wípé àwa gangan nìṣòro ara wa ní Nàìjíríà. Torí báwo ni a ṣe ń kígbe tó tún wá jẹ́ pásítọ̀ látún máa bá nírú nǹkan nídìí nǹkan báyìí, olùdarí ìjọ.
Ẹ wo dídí Gúnmi bó ṣe tó, ẹ bá fà ní.
Ṣé bàbá nẹ.
Bó dídí Gúnmi ṣe tó yẹn ló fi jẹ́ pé àwọn olórí ẹ̀sìn, gbogbo olórí ẹ̀sìn kò yẹ nìkan kan sílẹ̀.
Ṣẹ́rí Ẹ̀sìn, ẹ má jẹ́ ká gbé ẹ̀sìn lé orí, ẹ jọ̀ọ́, abẹ̀yìn. Ṣẹ́rí ẹ Aláàjì sọ nǹkan kan lẹ́ẹ̀kan, wọ́n ní ẹ̀yin alákatakítí ẹ̀sìn.
Alákatakítí ẹ̀ báwọn ẹlẹ́sìn, irú ẹ̀sìn tiwa yìí.
Alákatakítí ẹ̀sìn wà nínú mùsùlùmí, alákatakítí ẹ̀sìn wà nínú kìrìsìtẹ́nì, ó dẹ̀ wà nínú ìṣẹ̀ṣe. Kò sẹ́ni tí ó lè jẹ́.
Kẹ wá máa wọ̀rọ̀ Ọlọ́run, ọ̀dọ̀ àwọn tálákatakítí yẹn ò pọ̀ sí jù ńlọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe yẹn.
Lórí ìṣẹ̀ṣe.
Àwọn ni wọn fẹ́ẹ́ fi gbogbo ara ṣàkàtàkìtì tipátipá kan.
Ṣe tiẹ̀ kémi náà ṣe tèmi.
Ṣùgbọ́n ṣe rí Muslim àti Christian, Ẹlòmíì á máa gbìjẹ́ Ọlọ́run bí ìgbà tí pé bóyá ń rọ́lọ́run báyìí ni.
Ọlọ́run ọba. Òun àti Ọlọ́run kìíní ni wọ́n, five and six lòun àtọlọ́run bàbá, five and six lòun àtọlọ́run. Torí ẹlòmíì ẹ máa rò bí àwọn ó gbé tẹ́rì ẹ. Alájì, ntẹ́ ẹ sọ yìí kò jọ mí lójú. Mo dẹ̀ ti máa ń sọ, mo ní nǹkan tó lè jọ mí lójú ń sìn, téèyàn lè fi mú, tó lè fi mú attention mi ń sìn, òun ni wípé kéèyàn kan dìde ń sìn kó ní òun gbé Ọlọ́run síwájú ilé, sínú ilé òun báyìí ní kí n wá wò. N tó lè jọ mí lójú nìyẹn.
Pé Ọlọ́run ọ̀dọ̀ òun ló gbé báyìí Ó ti kú òlòkè o.
Ọ̀dọ̀ òun ló ń gbé. Ó ti kó lókè. Tí mo dẹ̀ wo bẹ̀, tí mo dẹ̀ wo pé, tí mo dẹ̀ bá bẹ́ẹ̀, tí mo wo pé ah, Ọlọ́run ló jókòó yìí.
Ìgbà yẹn lèèyàn mọ̀ pé.
Ah, ah. Àmọ́ àwọn èèyàn wa, àwa gangan ní ìṣòro ara wa, especially àwa Nigerians, àwa Yorùbá. Alájì, àwọn tá a tún believe pé a lè gbọ́kànlé, a lè gbé tí nǹkan bá ṣẹlẹ̀, tó jẹ́ àwọn ọlọ́pàá, àwọn náà tún ń gbà bọ̀dẹ̀ fún wa. Ọjọ́ òla tó fẹ́ get it right? Tàbá wá wí, tàbá wá sọ, tó bá di lọ́la tí Trump tó jáde, tó sọ̀rọ̀, tó blast wa, tó yẹ̀yẹ́ wa, tó sọ̀rọ̀ sí wa ní bàbá tí ò nírun lórí yẹn o.
Àwọn náà tiẹ̀ nírun ní kàn máa jáde díẹ̀ ni wọ́n nírun lórí.
Wọ́n lẹ̀ wọ́n bẹ̀ ni.
Àwọn náà
Wọ́n lẹ́rùn yẹn ni. Ẹ tí tó lamblast wa, a máa jáde, ẹ àwa kan la tó báyìí, àwa kan lọ yẹ̀yẹ́ báyìí. Mi wà, àwa kan la ń yẹ̀yẹ́ ara wa, àwa la ń fira wa ṣẹ̀sín. Ṣé irú pásítọ̀ yẹn ń sìn, ṣé àwọn agbófinró wọ́n tẹ̀ tún ṣe nǹkan tó dùn mí? Ṣé àwọn agbófinró máa náwọn ò mọrú èèyàn tó jẹ́? Tipẹ́tipẹ́ agbófinró náà ló ń bá ṣiṣẹ́. Alájì, kí nìdí tí àwọn agbófinró, táwọn ọlọ́pàá ò ṣe tí ì dárúkọ ẹ̀? Kí nìdí tí wọn ò ṣe dárúkọ ọjọ́ ẹ̀?
Ọkàn ní fáwọn ìdí kan.
Fáwọn ìdí wo, Alájì? Tó bá di lọ́la ń sìn, tó bá di lọ́la ń sìn, tọwọ́ bá kọwọ́, tó bá ní wọ́n ti pè látòkè, àtòkè yìí náà ni, tó bá ní wọ́n ti pè látòkè ń sìn, wọ́n á wá wéyàn kan, wọ́n á fi swap ẹ̀. Alájì, ẹ̀yìn títí kíní tó ṣẹlẹ̀ ní Ìbàdàn, kíní kéke, kíní àgbà, kí ló ti ń pè?
Nìbàdàn?
Ní
Ìbàdàn báwo?
Títí kíní tó ti olótẹ́lì, ẹni tó lòtẹ́lì.
Ní bí Ọ̀ṣun State ni.
Ọ̀ṣun jọ́sùn ni mo tẹ̀lé.
Ẹ Ọ̀ṣun ni nífẹ̀ẹ́.
Ní ti hòtẹ́ẹ̀lì.
Àṣeéṣe Timothy ni.
Timothy mo fẹ́ sọ.
Ẹbí fẹ́ ni ẹ ti gbàgbé.
Ifẹ̀ ni mo fẹ́ Ẹ wò, wọ́n ń da gbogbo ẹ̀rù mọ́ mi lórí ni.
Ìbàdàn lẹ́fi ṣì lọ́nà kò mọ́ sáré pé à.
Ní Ifẹ̀, ẹ wo ẹjọ́ ẹ̀ yẹn, Alájì, ká ní wípé kì í ṣe pé bóyá wọ́n mú ọ̀rọ̀ yẹn bó ṣe yẹ kán mú, ṣe mọ̀ pé wọ́n lè change scenario ọ̀rọ̀ yẹn?
Ah, wọ́n lè change o.
Débi wípé wọ́n máa swap ẹni tí ó wà yìí já, wọ́n lè gbé ẹjọ́ yẹn lọ sórí ẹlòmíì.
In fact, Mo lè sọ pé ojú ká wọn mọ́ ni.
Ojú ká wọn mọ́ ni. Ibẹ̀ yẹn gangan ni mo fẹ́, nǹkan tí mo fẹ́, tí mo ibi tí mò ń lọ gangan nìyẹn, pé ojú ká wọn mọ́ ni lọ́sẹ̀ wà force láti dárúkọ ẹ̀.
Ọlá social media dé ni.
Ọlá social media pé inú òtẹ́ẹ̀lì èèyàn báyìí ló kú sí.
So wọ́n ti dárúkọ hòtẹ́ẹ̀ yẹn already.
Already.
Tó bá lọ jẹ́ pé nǹkan tó jẹ́ pé àwọn ọlọ́pàá náà bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ni, àwọn kan mọ̀ ní àtìfẹ́ dárúkọ hòtẹ́ẹ̀ fún ìdí kan, wọn wà ní dárúkọ hòtẹ́ẹ̀ yẹn mọ́.
Àti fẹ́ ti dárúkọ wọn wà ní dárúkọ òtẹ́ẹ̀ yẹn mọ́. Wọn wà ní dárúkọ ẹni tó jẹ́ pé òun ni culprit.
So ọ̀rọ̀ yẹn lọ nìyẹn. Wọ́n wá ní àtìfẹ́ dárúkọ wọn for àwọn kíní kan reason.
Ẹ worú ẹni tó mú yìí sìn tí wọn ò tí ì dárúkọ pásítọ̀ yìí sìn, àmọ́ pé ó lè, ó possible, ó máa possible, one big pastor ló máa jẹ́. Àwọn èèyàn yìí, ẹ dẹ̀ believe ń gbẹ́ ẹgbàṣẹ́ ọlọ́pàá, ẹgbàṣẹ́ ọlọ́pàá, ẹ dẹ̀ fẹ́ ṣiṣẹ́ yẹn bó ṣe yẹ kẹ́ ẹ ṣe, ẹ fẹ́ ṣiṣẹ́ yẹn bó ṣe yẹ kẹ́ ẹ ṣe. Kò dáa, kò dáa rárá.
Káwọn èèyàn ro, kọ́ máa ronú, kọ́ máa ro àtúbọ̀tán, kọ́ máa ro àtúbọ̀tán, torí tó bá di lọ́la ń sìn, ojú ti ká wọn mọ́. Gbogbo nǹkan ni wọ́n ti ṣe ń sìn bọ̀. Wọ́n yọ orúkọ àti ìjọ yẹn, wọ́n yọ kúrò. Kí lẹ yọ kúrò fún?
Tí ò sì yẹ orí bẹ́ẹ̀.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ dẹ̀ ní a fẹ́ fọ ìlú mọ́. Alájì, wọ́n sọ wípé a fẹ́ fọ ìlú mọ́. Báwo la ṣe fẹ́ fọ̀lú mọ́ nígbà tí ẹ bá ṣe nǹkan tó tọ́ àti n tó yẹ, n tó tọ́ àti n tó yẹ ẹ ṣe? Àmọ́ mo kàn nígbàgbọ́ wípé lábẹ́ bó ti lè wù kó rí, lábẹ́ bó ti lè wù kó rí, àwọn èèyàn yìí, àṣírí wọn máa máa tú. Ẹ wo lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà, wọ́n ní wọ́n mú èèyàn kan nílẹ̀ Ìgbò, chief náà lòun náà, òun náà ń supply ìbọn fáwọn bandits náà ni. Pásítọ̀ náà wà nínú wọn, chief lù wà nú ẹ̀.
Ebe ẹgbọ́n tán ní tògbómọ̀ṣọ́ yẹn gan pé ọ̀pọ̀lọpọ̀ ọba Yorùbá ti mẹ́ńbẹ̀.
Ọba Yorùbá wà nú ẹ̀.
Wọ́n lára wọn ò mọ́.
Wọ́n wà ń bẹ́ẹ̀. Kí la wá ń wí, kí la ń sọ? Ní gbogbo ìgbà à ń pariwo, à ń ké, à ń yán, à ń ṣe gbogbo ẹ̀.
Ìjọba ní òde ṣe nǹkan kan yìí.
Ìjọba ní ò ṣe nǹkan kan yìí. Àwọn èèyàn dẹ̀ ń pariwo, wọ́n ń ké ojoojúmọ́ ló fi ń attack wa. Ẹ̀yin kan ẹ̀dẹ̀ ti torí selfish interest, torí ìmọ̀ ara tẹni nìkan, torí owó tó jẹ́ wípé ẹ fẹ́ rí, tó dẹ̀ jẹ́ wípé bó dọ̀la tẹ́lẹ̀mí bá ti lè, tí wọ́n bá ti lè yí, ó dàbí kọ́ yí microphone yìí lọlẹ̀ ní ẹ̀ ní tẹ́ ẹ̀ gbọ́ nǹkan kan mọ́.
Ah, microphone ò tiẹ̀ tún á better. Ibi tá a bá tiẹ̀ fẹ́ padà yín, a tún lè padà yín òkè wá tún wù wá.
Tó yẹ pé tó bá lè yín pín.
Ẹgbẹ́ tẹ́lẹ̀ mi bá ti gbà.
Látọ̀ tẹ́lẹ̀ mi bá ti gbà tó ti yín pín ẹ, òun náà ni tó lè yín volume yẹn lọlẹ̀.
Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ tẹ́ ń gbọ́ lórí fún pẹ̀lẹ́ nìkan nígbà mo ń sọ pé ẹni tó jẹ́ 419 tó parọ́, tó gbá yẹn tó àtolóṣèlú tí ń pààyàn nítorí owó.
tán nìyẹn.
Mo ní tí wọ́n bá wá rówó yẹn tán, bóńtàn bá kọ́lé sórí òfurufú, tó bá sàfẹ́ jẹun, yóò padà sọ̀kalẹ̀ wálé ayé.
Ó máa sọ̀kalẹ̀ ní bàbá.
Yóò sọ̀kalẹ̀ wálé ayé.
Bẹ́ẹ̀ ni.
Kó jẹ́ pé inú bàálù ló ń gbé, bàálù ó sá sọ̀kalẹ̀ ńjọ́ kan.
Bàálù máa sọ̀kalẹ̀.
Bódẹ̀ ló ń fẹ́ lọ sùn sínú, kódà kò kọ́lé sísàlẹ̀ omi, yàrá ẹyọ kan náà ni yóò lọ sùn bẹ́ẹ̀.
Bàbá.
Ẹ rí i pé ilé ayé kan ń tàn lásán ni.
Ilé ayé ń tàn wọ́n lásán ni.
Ẹ̀tàn jẹ́ ilé ayé lásán ni gbogbo ẹ̀. Gbogbo ń ta bá ní, àfi ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àfi ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. At the end of the day, ọjọ́ kan àjọ kan, gbogbo kìíní yà á lọ, wọ́n á tán. Àmọ́ àwọn òró lọ bẹ̀ gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ máa ń sọ, àsìkò preaching kan la wà yìí. Èmi kò wá preach fún wọn, àmọ́ ìyẹn tẹ́mi kò fẹ́ ṣe, tẹ́mi kò fẹ́ sọ ojú wípé kí àwọn agbófinró wa kó ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe.
Ìyẹn ni kókó.
Kó ṣe iṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe. Tó bá ṣe iṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe, wàláhì, àní níṣòro. Alájì, àní ní problem. Àmọ́ ẹ ṣe ń tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ tún fún àwọn èèyàn ní problem.
Ó burú jáì.
Ok, ẹ ti mú ẹni yìí ń sìn, ẹ dẹ̀ mọ bí kíní yẹn bó ṣe wúwo lọ́kàn àwọn èèyàn sí. Ẹ ti mẹ́ni tó ń supply wọn. Ṣe rí ẹ, Alájì, ó dijọ́ tí wọ́n bá mú kíní, mi ò fọwọ́ sí jungle justice o, but ṣe rí jungle justice àti kọ́ máa lọ pa wọ́n sí ojúde ilé wọn, tó bá jẹ́ ẹjọ́ kú lọ́dá fún wọn yẹn, ó dìgbà tí Nàìjíríà bá dá padà kí àwọn ìwà ìpáǹlẹ̀ nǹkan kan, káwọn ìwà yìí kó tó dínkù pátápátá. Alájì, ó dìgbà tó bá dá kinní yẹn padà pé ẹ ti mú ẹ, lóòótọ́ ni ó ṣe gbọ́ ṣàwò ẹ pa.
Tàbí tó mú lọ ilé ẹjọ́, tẹ́tílé ẹjọ́ ti ṣe gbogbo rọ̀bọ̀rẹ́bẹ̀ wọn, tó ti fi bóyá ọdún 6 lọ fi ṣe case, tó fi ṣe gbogbo ẹ̀, ẹ pa, kò sí wàhálà. Ẹ mú lọ lé iwájú ilé wọn, lágbo ilé wọn, nílùú wọn, ẹ mú káàkiri gbogbo ìlú, kọ́ wá wo bẹ́ẹ̀ ṣe fẹ́ pa á.
Tó bá jẹ́ pé òfin yẹn ni ìjọba ń dúró lé, kò bá ti limit gbogbo ìwà ìjínigbé yẹn. Ẹ jẹ́ ká
Alhaji, ó máa ti pa gbogbo àwọn ìwà rádaràda káàkiri.
Kódà á ti dínkù.
Bọ ẹ wò ó sìn, àwọn ni wọ́n múyàn fún in tí ò da, ẹni orúkọ ẹ fẹ́ da.
Orúkọ chọ́ọ̀chì ẹ̀. Wọn ò dẹ̀ fẹ́ dá.
Orúkọ chọ́ọ̀chì ẹ fẹ́ da. Ó ké ń sìn, kí wá ní assurance wípé irú òtún ní ṣẹlẹ̀? Ebi bí mo yẹ wà yín sìn, nígbà tí mo ti mọ̀ pé wọ́n máa wìtẹ́ẹ̀dì orúkọ mi, wọ́n máa bò mí láṣìírí tó bá mú mi. Ẹ tún sọ fún mi wípé mo tún lè lọ ṣe nìyẹn.
Bó tún dìgbà míì Ah, ìdòwò tàn wá tiẹ̀ lọ ṣe. Ẹ wo, senior prophetess Mama J, wọ́n fi message wọ́n fi ránṣẹ́ sí mama ọlọ́jọ́ bí lọ́ọ̀lì mama.
Ẹ jẹ́ àgbọ̀.
Ẹ jẹ́ àpìlẹ̀.
Blessed Lolly Mama, happy birthday. Many happy returns of the day. May the Lord perfect everything that concerns you, because you are in the seventh month, which obviously is the month of perfection, right? Because seven in the realm of the spirit stand for perfection. So therefore, I pray once again that the Lord will perfect everything that concerns you, will perfect the life of your children, will perfect the life of everything, everything living and not living in your life. May He come down to elongate your life. May you live long to enjoy the fruit of your labor by the special grace of God and your children's children. Once again, happy birthday, long life and prosperity in Jesus' mighty name. Take good care, enjoy the day, and God bless.
Amen o. Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè, àdúpẹ́.
Ṣe rí i pé senior prophetess Mama J, wọn dàbí ẹ̀yìn tẹ́ mọ̀ dákọ̀ igba ọdún kọ́ máa jọ́dún kan.
Lọ́nà Ẹ òyìnbó lọ́ fi gbàdúrà.
Ẹ rí i pé àdúrà ti senior prophetess Mama J ó perfect ni. Ẹ mọ̀ dákọ̀
Ṣẹ́fẹ́ kémi náà ṣẹ́fẹ́ kémi náà gbàdúrà lóyìnbó.
Ẹ sọ Yorùbá gan, ẹ sọ pé kẹ́dà bíi Jerusalem àbí nǹkan pé àwọn àti Jésù kankan pé kẹjọ máa jà sọ́jọ́ orí ẹ á ní kínní.
Alhaji, Alhaji, ṣé kémi náà gbàdúrà lóyìnbó?
Ẹ yá máa ṣètò lọ wílẹ̀ títí ẹ kò sí tẹ̀ sí tẹ̀ fi disappoint yẹn.
Ṣé kémi náà gbàdúrà lóyìnbó?
Ẹ mọ̀ gbà á.
Òyìnbó sẹ́mọ̀ tó bá fi Yorùbá sọ ká
Alẹ́ ẹ mọ̀ gbẹ já ṣètò ọ̀rọ̀ yìí ṣe tẹ̀lé gbà míì.
Oh, Alhaji, Alhaji.
Ẹ já lọ.
Ó dáa, ká padà sórí ètò. Ṣe rí àwọn tí wọ́n ń ṣe kínní, tó ń ṣe iṣẹ́ ẹbí, tó ń ṣiṣẹ́ láabi, kọ́ ronú àtúbọ̀tán o, kọ́ dẹ̀ ronú wípé ìgbà ò lọ bí òrèrè.
Ayé ò tọ́ lọ bí ọ̀pá àbọ̀.
Nítorí kíni? Nítorí wípé tí ẹ bá believe wípé ẹ lè fi ìbànújẹ́ àwọn kan, ẹkún àwọn kan, kẹ́ fi kó owó jọ, kẹ́ fi kó ọrọ̀ jọ, mò ń sọ fún yín tinútinú ni mo fi ń sọ wípé wàláì tàláyé o, ọjọ́ alẹ́ yín ò lè dá o. Alẹ́jì.
Ọmọ tí ẹ kó ń bẹ́ẹ̀ nu gbó tán sunkún.
Tó ń sunkún, gbogbo ẹkún tó dẹ̀ ń sun ẹ, gbogbo òníra yẹn, orí àwọn ẹbí yín ló ń lọ, orí àwọn ìyàwó yín, orí àwọn ọmọ yín. Bẹ́yìn bá tiẹ̀ ti wò pé bóyá yín ń lọ, tẹ́ mọ̀ wípé ẹ̀yin ò ní pẹ́ lọ. Ṣé àdúrà tí wọ́n máa ń gbà sáwọn ò kì í gbọ́? Ọlọ́run dẹ̀ ṣe pásítọ̀ ní ẹni tọ̀hún wípé kí iwájú tó fi lẹ̀, iwájú tó dojúkọ kó ṣe kinní kan, ẹ̀yìn tó fi lẹ̀ kó má bàjẹ́.
Mo tún ka Bíbélì dáàrin kan.
Tẹ ya.
Mo tiẹ̀ kà á ní.
Bíbélì tẹ ya. Ẹ bẹ ya Bíbélì yẹn, ṣe fowó ra Bíbélì.
Ẹ mo kà á. Mo tún kà á débi òfin Mósè.
Tó ní.
Mo kà á dáàrin kan tó sọ pé ẹ Bíbélì mi sọ pé a máa bẹ̀sẹ̀ bàbá wò lára ọmọ.
lára Kò tún wá dúró ń bẹ̀ mi mọ̀ bí yẹn kà á bí ọwọ́ sàlẹ̀.
Láti ìran kan díran kẹfà. Kódà
Ìran ti irọ́
Ìran eléyìí.
Irọ́ ẹ tí update, ẹ tí update Bible yẹn.
Ẹ wo. Ibi ẹ̀rù Ọlọ́run ti
Alhaji, ẹ lọ update Bible yẹn.
Ibi ẹ̀rù Ọlọ́run ti bà
Bible yẹn ó ti di láti ìran kìíní títí dé ìran 11.
Táyé ò jẹ́ fi parẹ́ ni. Ọmọkùnrin kan bẹ ó ń play fún Netherlands. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lánàá sí làwọn èèyàn wá sọ pé ègún ni kínní ni àbí èpè.
Àbí pé.
Bàbá rẹ̀ gbá bàbá tó bí.
Bàbá tóbi.
Ó gbá penalty kan ní World Cup kan ní year 2000.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí sẹ́ńtà ibi irin tó bá tó ti lùsì penalty lọ́dún náà lọ́hùn, ibi irin tó bá gbà wọ́n tó fi gbá jáde, ọmọ ẹ̀ náà padà play fún Netherlands, òun náà play penalty ibi irin yẹn náà gbà.
Gbà tó fi gbá jáde. Ibẹ̀ gangan, Ọ̀gọ́gọ́ bí irin yẹn ni.
Ṣe rí ọ̀rọ̀ ẹ̀san tá à ń sọ nìyẹn? Àní Bíbélì mi dáa, ọlá bẹ̀sẹ̀ bàbá wò lára ọmọ.
Alájì, mo ti sọ ọ̀rọ̀ yìí rí, mo ti sọ ọ̀rọ̀ yìí rí ń bíbà. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà tí mò ń lọ school ní Òkè Odò. Àwọn tó bá mọ Dọ̀pẹ̀mú mi mọ̀ bóyá àwọn kan lè rántí ìṣẹ̀lẹ̀ yẹn. Ìṣẹ̀lẹ̀ yẹn ó ṣẹlẹ̀. Àwọn èèyàn tó pọ̀ dúró sẹ́gbẹ̀ẹ́ títì. Ọmọ ọ̀dọ́ ń kó àwọn èèyàn, ó ń kó àwọn ọmọ lọ sí school. Tírélà dẹ̀ yapa. Àwọn èèyàn pọ̀ lẹ́gbẹ̀ẹ́ títì o. Àwọn ọmọ méjì kéékèèké méjì, ọmọ ìyá méjì, ó dé tírélà dẹ̀ tẹ̀ wọ́n pa, Aláàjì.
Ah.
Àwọn èèyàn tó wá wà lẹ́gbẹ̀ẹ́ títì yẹn ń ṣe, àwa náà wà ń bí tírélà yẹn ó kọ́ dédé yá ni, ah, kíní kan kíní kan. Aṣáàdúró agbọ́rọ̀ yẹn. Nígbà téèyàn kan máa sọ̀rọ̀ nu mọ́tò, ó ní, ah, ta ló mọ ibi tẹ̀sán yìí ti ké?
Ìyálájẹ California, ẹ kú ètò. Wọn ti download app, àwọn tí ń gbọ́ wa lọ́wọ́ Ìyálájẹ gbogbo California, ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn tí ń gbọ́ wa báyìí báyìí. A dúpẹ́ lọ́wọ́. Alájì, àní mọ́tò tẹ ọmọ ìyá méjì pa, àwọn ọmọ kéékèèké méjì. Bàbá yẹn dẹ̀ ní bọ́lá, ta ló mọ ibi tẹ̀sán ti ké? Káwá padà sórí ọ̀rọ̀ àwọn tó ń ṣiṣẹ́ láabi. Nígbà tẹ́ mọ̀ wípé ntẹ́ ń ṣe kò mọ́, ẹ nídìí láti ẹ̀ ti sọ wípé bóyá ẹ fẹ́ dábàá ẹ̀ àbẹ fẹ́ ṣe nǹkan kan. Ẹ Yorùbá tó dẹ̀ ní òkèlè gbígbẹ
Ah, pẹ̀lú àlàáfíà o.
Ó sàn ju
Kọ́ jẹ́ pé gaàrí léèyàn bá mu, ìtàn sọ nìyẹn. Ó sàn jàmàlà àtògùn fi.
Ẹ fẹ́ fi A máa ń mu gàrí ń bí.
Ó ṣe àti ẹ̀jẹ̀ amú gàrí inú ilé ti pẹ́, ó ti pẹ́ tá a ti rà sílẹ̀.
Ẹ rà.
Àtùpà torí yìí ní sì fi rà á lé, torí ìsìn lẹ́sàn-án kúdú bí ọwọ́ àwọn bí ọwọ́ àlùjánu báyìí.
Màmá n tó ṣẹlẹ̀ n tó dé lóní ká wá mú, n tó dé lóní ká wá mú. Alájì.
Ọkùnrin ilẹ̀ kí sí.
Káwọn èèyàn máa ronú, kọ́ máa ronú àtúbọ̀tán, kọ́ máa ronú ìgbà tí wọ́n bá lọ, tí wọn ò bá ní sí mọ́. Àmọ́ tí wọn ò bá wá wò ó tó yẹ pé wọn ò ríro, bàbá, mo fi assurance yẹn, ó dá mi lójú gan ni o, 100% tó dájú pa, sure banker ńlá ni, straight win, pé ẹlòmíì wà àtàyè yìí lòun gan ti máa máa jìyà. Ó ṣùọ̀ fún mi pa, àti ayé yìí làwọn kan ti máa máa kó ẹ̀san wọn tó jẹ́jẹ́ wípé Wọ́n á tún dọ́rùn tán, continuation ni.
Wọn kò dọ̀run ni. Ah, àwọn èèyàn ń ba ayé jẹ́.
Torí tó bá believe pé èèyàn ò rí ẹ, Ọlọ́run ọba ń rí ẹ.
Ìwọ ló lè rò pé èèyàn ò rí ẹ.
Àwọn ọlọ́pàá tí wọ́n dẹ̀ believe pé àwọn lè ṣe, àwọn lè fi ọwọ́ bo gbogbo àwọn nǹkan tó yẹ kí akáṣírí tú jáde, ẹ kò lè láìpẹ́ láì jìnnà, gbogbo ọmọ tí wọ́n ń há yẹn náà lọ́ máa fi pa gbogbo àwọn ọmọ tiwọn, kì í ṣe pé.
Àmọ́ tó bá wá kan àwọn náà máa wá gbẹnu òkè.
Lọ́ máa wá gbẹnu òkè. Ìgbà yẹn lọ́ máa ní Nigeria is not worth dying for.
Ẹ mọ̀ dà ló.
Meanwhile, ẹ̀yin dẹ̀ lẹ́ bà Nàìjíríà jẹ́.
Ani.
Nigeria is worth dying for. Ẹ̀yin lẹ bà Nàìjíríà jẹ́. God bless America, God bless America, God bless America, God bless America táwọn èèyàn ń sọ. Ó ní tí Amẹ́ríkà ṣe fún wọn ní, Aláàjì. Ó ní tí wọ́n ń jẹ̀tì lára Amẹ́ríkà.
Tó fi ń ṣàdúrà lójoojúmọ́.
Tó fi ń ṣàdúrà lójoojúmọ́. Ó ní táwọn ń ṣe fún Amẹ́ríkà, ó dẹ̀ ní tí Amẹ́ríkà ń ṣe fún wọn.
Tó fi rò pé ibi táwọn ti ń gẹ̀ẹ́tì kínní, àfikún ló wá máa bless rẹ o.
Àmọ́ àwọn èèyàn wa, àwa máa máa wí tiwa.
Níwọ̀n bàbá bá a ṣe lè mọ́ sọ, àṣà ní la orí wọn ká kó bẹ̀.
Ká kó bẹ̀.
A lè sọ ju bá a ṣe ń sọ iná lọ.
Torí mo mọ̀ wípé
Àbọ̀ ọ̀rọ̀ la ṣe ń sọ fọmọlúwàbí.
Àwọn èèyàn gan tẹ̀ tí ń jẹ odidi gan sí lọ.
Ọba ti dénú wọn.
Ẹlòmíì gan wà, ẹ lè sọ odidi fún un tí ó bá ní gbọ́ kò Ni.
Kò ní gbọ́. Àníkẹ́ ẹ la orí ẹlòmíì kẹ́ kó ọ̀rọ̀ sí, kò ní bí ọba ní dá.
Ẹ èmi ò wá gbàdúrà kó gbọ́.
Tó.
Èmi àti yín àjọ máa wà láyé, a máa fi wọ́n ṣẹ̀sín ni.
Ẹ̀yin aráalé, ìpàdé wa tún máa di lọ́la o. Ó tán lẹ́nu, ó sì kù ní kún for now. Nígbà ó bá di lọ́la, A tún máa tẹ̀wájú fún àkọ́tún. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ̀ ń gbọ́ wa látàárọ̀. A dẹ̀ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa, ẹ̀yin tá a ti jọ ṣe, a kì í pẹ́ ṣe o. Quadri Hamzat olùkọ́ mi, díje bàbá ìjà lólè.
Ẹ àwa ń lọ, àwa náà tún la tún máa padà wá bí lọ́la lágbára Elédùmarè. Ẹ ká má fi kú yàrá wa, ká má fàrùn yàrá wa, ìbànújẹ́ ò ní kọ́ ogun sọ́ọ̀dẹ̀ ni. Happy birthday, lọ́lé mama.
Ẹ ń pariwo mọ́, ẹ má pariwo mọ́ lọ́lé mama.
Ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Ẹ tètè máa ṣe pé nǹkan tó ṣẹlẹ̀, gbogbo wọn ní ti fi gbogbo wọn ní fi gbọ̀ngàn kọ́ ti fi dẹ máìkì rú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Màmá, igba ọdún.
Ọdún kan.
Ẹ̀yin lẹ parí ẹ̀.
Ah, ìwúlò àwọn adébáyé sọ.
Lágbára Elédùmarè, òkè òkè lẹ́wà wá lọ.
Ebe ń tàn wọ́n.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí DJ Babjẹ́.
Tó ìpàdé wa ní lọ́la o, gbogbo ẹ̀yà ara lé, ẹ ṣeun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.